Ẹ káàbọ̀ sí àkọ́tún ìdánilẹ́kọ̀ọ́ lórí SMC Yorùbá lórí YouTube. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wo ojú fóònù mi yìí, SMC DAO website òun ni ó wà lókè yẹn, ìkànnì ayélujára SMC DAO, níbi tí ẹ ti lè darapọ̀ mọ́ wa, tí ẹ sì lè béèrè béèrè tí ó bá rú yín lójú nípa lílọ sí www.smcdao.com. Ẹ lọ síbẹ̀ tí ẹ bá fẹ́ mọ̀ nípa SMC DAO tí ó wà fún ní pàtó. Nínú fídíò yìí ni màá ti máa kọ́ yín bí ẹ sì lè lo DexScreener. Ẹ jẹ́ ká lọ sí ojú browser wa kí a sì tẹ dexscreener.com. DexScreener jẹ́ ohun èlò láti lè tọpinpin èyíkéyìí cryptocurrency tí ó bá wù wá. Ẹ rí oríṣiríṣi tí ó wà níbí. Níbi ojú ìwé alákọ̀ọ́kọ́, a rí price transaction, ìyẹn ni price fún èyíkéyìí coin ní jákèjádò èyíkéyìí crypto exchange tí ó bá wà. Ẹ rí search bar níbí, ẹ rí explore, ẹ rí 24 hours transaction volume, ìyẹn activities, ẹ sì rí volume níbí, ẹ rí price changes, ìyẹn àyípadà owó tí wọ́n ń ta èyíkéyìí coin, a rí liquidity níbí, a sì rí fully diluted value fún èyíkéyìí coin. Fún bí àpẹẹrẹ, ẹ jẹ́ ká yẹ Cake wò. Báyìí ni ojú ewé DexScreener tí ẹ bá fẹ́ fi tọpinpin coin ṣe máa ń rí. Yóò fi price, ìyẹn iye tí wọ́n ń tarú coin bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, yóò fi hàn wá níbí. Bákan náà, yóò fi price tí ó wà pẹ̀lú blockchain tí ó wà tí wọ́n ṣàgbékalẹ̀ lórí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, irú Cake, orí BNB ni ó wà. Bákan ìdí nìyẹn tí ẹ fi rí value ẹ̀ ní BNB, yẹn bó ṣe tó lórí BNB. Ẹ rí liquidity ẹ̀ pé 144 million ní. Bákan náà, fully diluted valuation rẹ̀ bí 1.03 billion ní. Bákan náà, ẹ rí market cap ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ rí 5 minute price change, yẹn àyípadà owó rẹ̀ láàrin ìṣẹ́jú 5, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí volume ẹ̀, ẹ rí 6 hours volume, ẹ rí 1 hour, ẹ rí 5 minutes. Tí ẹ bá lọ sísàlẹ̀, ẹ rí ẹ lè add to watch list, ìyẹn abala àbójútó. Bákan náà, ẹ lè darapọ̀ mọ́, ẹ lè fi Telegram price alert, ìyẹn bot, láti lè máa fi sálámì owó tí coin náà bá ń jẹ́ lọ́wọ́lọ́wọ́. Tí ẹ bá wá sísàlẹ̀, ẹ rí i pé liquidity pair wà níbí bá a sì rí contract address sí tiẹ̀ gangan. Bákan náà, tí ẹ bá gbọ́ lórí more nísàlẹ̀ níbí, ẹ ó rí i pé DexScreener ó fún wa láǹfààní láti lè ṣe ìwádìí lórí ọ̀pọ̀lọpọ̀ ibòmíì. Ẹ rí search on Twitter, and trade on PancakeSwap, search on Google, PancakeSwap info, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ sì lè scan irú token bẹ́ẹ̀ nípa lílo SafeSave. Bákan náà, ẹ lè scan lórí Token Sniper, ẹ lè scan lórí hotpot.is. Bákan náà, ẹ lè scan rẹ̀ nípa lílo Safe Analyzer bot. Ẹ rí oríṣiríṣi nǹkan èlò ni wọ́n bá kó sí bí abẹ́ ibí. Tí a bá wá sísàlẹ̀ ńbí, ẹ rí ó fún wa ní níta láti mọ̀ nípa coin tí à ń wò yẹn tí í ṣe Pancake Swap. Ó sọ fún wa pé ó jẹ́ automated market maker. Ó sì fi hàn wá pé a lè rí ní pancakeswap.finance. Ó fi Twitter wọn sí ibà àti Telegram group link wọn. Ìyẹn tí a bá fẹ́ darapọ̀ mọ́ wọn ní ibẹ̀. Ẹ rí i pé DexScreener ó wúlò púpọ̀. Tí a bá wo òkè, a ó rí explore. Eléyìí fún wa láǹfààní láti lè mú èyíkéyìí blockchain láti lè wádìí nípa coin tí a bá fẹ́ mọ̀ nípa rẹ̀. Oríṣiríṣi blockchain tí ó wà ní ó ṣàkọọ́lẹ̀ rẹ̀ ló list sí ibi. Ẹ rí i pé wọ́n pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀. A ní watch list náà ní ibi. Tí a bá lọ síbi watch list, ibẹ̀ ni a ó ti rí èyíkéyìí coin tí a bá ti fi sí abala watch list, ní abala àbójútó. Tó jẹ́ wípé irú coin bẹ́ẹ̀ tí a bá ti wá síbi watch list, a ó bá níbẹ̀, kò nílò kí a ṣẹ̀ tó máa ṣe àwárí wọn káàkiri. A rí i pé kò sí, ó ṣòfò níbí torí pé mi ò tíì fi kankan sí abala àbójútó, ìyẹn watch list ní ibi. Láti lè fi kún, a ó kàn gbọ́wọ́ lé coin bẹ́ẹ̀, a ó sì fi kún. Bákan náà, ní multi-chart. Multi-chart ràn wá lọ́wọ́ láti fi oríṣiríṣi coin títí tó fi dé láti kìíní títí dé bí 15, ìyẹn 16 ni ẹ lè fi síbí. Ìyẹn ó ràn wá lọ́wọ́ pé bóyá oríṣiríṣi coin ní ara láti lè ṣe alamí fún wa ní ibi.
Bákan náà ni a ní trends níbí báyìí. Ibi ni ẹ ó ti rí àwọn coin tó jẹ́ wípé wọ́n gbajúgbajà lọ́wọ́ látara bí wọ́n ṣe lo owó tí wọ́n ń tà wọ́n lọ́wọ́ àti iye tí àwọn èèyàn fi ń rà wọ́n ni wọ́n fi máa ń ṣe àṣàyàn àwọn coin tí ó wà níbi abẹ́ trends yìí. Ẹ rí, oríṣiríṣi token ni ó gbé wá níbí, ó sì ń sọ pé wọ́n ti bá ṣe ṣe dáadáa sí, pé wọ́n á increase. Ẹ rí, wọ́n ṣe ń gbé wá fún wa. Ẹ rí ìyẹn láàárín ìṣẹ́jú kan sí òkè ni ó ń update, ìyẹn ni ó ń ṣe àkójáde ní ibí. Bákan náà, tí a bá lọ síbi all platform, ibí ni a ó ti rí oríṣiríṣi ibi tí wọ́n ti ń ṣe ìdúnàdúrà crypto láti lè ṣe ìwádìí pé èwo ni àwọn èèyàn ń lò jù. Ẹ rí, platform ó pọ̀ tí wọ́n ṣàkójọ wọn sí báyìí. Ẹ ti rí bí mo ṣe fi hàn yín. Bákan náà, ẹ rí ìgbà tí wọ́n ti dá oríṣiríṣi token tí wọ́n ṣẹ̀ fi àfilọ́lẹ̀ rẹ̀ yẹn tí wọ́n ṣẹ̀ list. Ẹ rí ìgbà tí wọ́n ti dá wọn kalẹ̀ rí. A rí èyí tó jẹ́ pé kò tí ì pọ́jọ́ kan níbí, a rí èyí tó jẹ́ pé wákàtí 12, a rí wákàtí 13. Bákan náà, a rí èyí tó jẹ́ pé kò tiẹ̀ tí ju ìṣẹ́jú 10 lọ ní ibí. Ẹ rí bó ṣe ń ṣe àkójáde wọn ní ibẹ̀ yẹn. Ẹ rí pé DexScreener òun náà jẹ́ kò ṣe má ní fún àwọn tí wọ́n jẹ́ olùtà àti olùrà crypto, ìyẹn lábẹ́ new pair ìyẹn àti yẹn. Ẹ rí gainers, top gainer, ìyẹn ni àwọn tó jẹ́ pé wọ́n tayọ jùlọ ní àárín àsìkò tí wọ́n ti àṣàyàn rẹ̀. Ẹ rí wákàtí 6 rè, wákàtí 24 yẹn tí í ṣe ọjọ́ kan, òun náà rè. Ẹ rí, òun ni a rí ní abẹ́ top gainer. A bá rẹ̀ wá lọ top loser náà, ìyẹn ni àṣàyàn àwọn tó jẹ́ pé wọ́n ṣòfò jù, ìyẹn ni pé tí wọ́n lose ní àárín àṣàyàn ìgbà tí a bá yàn. Ẹ rí, a ní 24 hours, ẹ lè lo 12 hours, ẹ lè lo 5 minutes, ìyẹn ìṣẹ́jú 5 láti lè wo àwọn tó jẹ́ pé ọ̀bẹ ba ẹpọ̀n wọn láàárín ìgbà tí a ṣàṣàyàn rẹ̀ yìí. Ẹ rí pé ó wúlò púpọ̀ ẹbí àwọn yòókù náà. A sì rí all platform náà níbí. Bákan náà, a tún padà sí ibí báyìí. Ẹ rí pé all dexes, ìyẹn ni pé ibi tí wọ́n ti ń ṣe ìdúnàdúrà àwọn crypto tí ìsòrí àwọn exchange, ìyẹn tó jẹ́ pé decentralized exchange, ìtumọ̀ DEX rẹ̀. Ẹ rí bí wọ́n ṣe ń ṣe dáadáa sí, òun ni ó gbé jáde fún wa yìí. Ẹ rí activities yẹn, ìṣesí wọn láàárín àṣàyàn ìgbà tí a fẹ́ kí ó bá wa ṣèwádìí lórí ẹ̀ ni ó gbé wá ní ibí. Ẹ rí, mo sì sọ wájú pé DexScreener náà ó jẹ́ ohun èlò tó jẹ́ pé ó wúlò púpọ̀ fún àwọn olùtà àti olùra crypto. Tí a bá padà wá síbí, ẹ rí, a mú PancakeSwap. Ẹ rí, òun náà fi àwọn token tí ó jẹ́ pé ó ṣe dáadáa àti àwọn tó jẹ́ pé àwọn ò ṣe dáadáa náà ni òun náà ṣàkójọ rẹ̀ sí ibí. Ẹ rántí pé PancakeSwap náà jẹ́ kan nínú àwọn ibi tí àwọn èèyàn ti ń rà. Ẹ jẹ́ ká lọ sí Kava. Ẹ rí, ó ń load lọ́wọ́. Ẹ rí, waiting to see here. Pé ó ń load now, nothing to see here. Ó túmọ̀ sí pé kò tíì sí token kankan ní abẹ́ ibi tí a mú yẹn. Ẹ rí, tí a bá wá síbí, ẹ rí àwọn coin tí ó wà ní abẹ́ tiẹ̀ náà ni wọ́n ṣe àkójọ rẹ̀ sí ibí náà. Bí ẹ bá ṣe ń lo DexScreener sí ni ẹ ó tún máa mọ àwọn ìwúlò míì tí bóyá àsìkò gbà wá láti ṣàlàyé nínú fídíò yìí. Ẹ mọ̀ wípé ṣókí ni a máa ń ṣe àwọn fídíò wa, kó bá lè jẹ́ kí àwọn tí a bá kọ yín bẹ̀ kí ó wọrí, tí ò ní jẹ́ pé bóyá ẹ ó wá máa gbàgbé. Ìdí nìyí tí a máa fi ń ṣe ní ṣókí. Báyìí ni ẹ sì lè lo DexScreener tí ẹ ó sì lò láti lè fi mọ àwọn nǹkan tí ó bá yẹ tí ẹ bá fẹ́ mọ̀ nípa crypto tí ó jẹ́ àwọn tí ẹ ní àbí èyí tí ẹ ṣẹ̀ fẹ́ rà. Ẹ má gbàgbé kí ẹ bá wa subscribe sórí YouTube wa. Bákan náà, tí ẹ bá ní ìbéèrè, ẹ fi sí abẹ́ fídíò yìí. Ẹ ṣé.